Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Hallelujah sí wọ Ọlọ́run mi, orin hallelujah ni mo bá wọn tọ̀rọ̀ kọ. Ojú ọ̀run fún dẹ́dẹ́, àwọn sọ́mọ̀ nípele nípele. Ẹ̀rù ló fi kọ́ ayé, ó kún fún àjàrà. Ẹ̀dá kankan ò yánbọ́ àwọ̀, àbí wọ́n lọ sọ fọ́nà fọ́nà máa dá ẹ. Ẹ̀dá kankan ò yánbọ́ àwọ̀, ìwọ ló dá wa lára ọ̀tọ̀ọ̀tọ̀. Mo kọrin hallelujah sí ìwọ táwọn ọ̀tọ̀ mímọ́. Mímọ́ mímọ́ ni wọ́n ké àwọn ẹ̀dá ọ̀run. Àwọn yẹn ò kí ń gba holiday, wọn ò kí ń lọ sí leave, wọn ń lọ toilet, no excuse. Iwájú ìtẹ́ ni wọ́n wà 24/7. Àwa tó jẹ́ pé opportunity díẹ̀ díẹ̀ la máa ń ní. Bọ́ọ̀ bá lè yí dáadáa lẹ́yìn, á jẹ́ pé ọ̀yà bára mú orí kiri. Àwọn ẹ̀dá ọ̀run, áńgẹ́lì lọ́wọ̀wọ́ ń fọjọjọ́ forí balẹ̀ o. Àgbààgbà wọn ké mímọ́ sólùdáǹdè ayé gbogbo. Hallelujah sónítẹ́ ògo àdìtú. Lẹ́ka àyàwó túnde àwà. Gbọ̀gbọ̀rọ̀ ọwọ́ tó nàyè já láti inú ọ̀run wá. Kíkọrin wọn ò dákẹ́ rí. Sọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹ mọ́rí tí wọ́n fi dákẹ́. Wọn ò dákẹ́ torí pé bí wọ́n ṣe ń yìn ló ń tuntun sí i. The Bible says it's new every morning. Wọn ò dákẹ́ ni. This is not the time to post. We know that your suit is very costly. But that is not what we're talking about here. We're talking about the man that God that makes you to be alive to wear that suit. Ọba tó ju gbogbo ọba lọ, ìjọba níbi gbogbo, olórí ayé nísàlẹ̀ ilẹ̀, aláìní pẹ̀lú. Ará ayé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kájá lórí kí bàtà pẹ́lẹ́sẹ̀. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣáyé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó ẹsẹ̀ rẹ̀? Tá ń tẹ̀lé kan ò mọ̀. Gbogbo àwọn tọ̀run júbà o, ìwọ nìkan ní ọba o. Kí ló ṣe?
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.